Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀yin bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́, mo kí n kú àmúmọ́ra o. Ọlọ́mọdé ẹ sí oyè yẹn ni o. Wàláì. Ọlọ́mọdé ẹ sí oyè yẹn ni o. Ìsọkúsọ ìmáàmù yìí ti pọ̀ jù náà. Sáfà àjọ lọ́nu. Ẹ́ àbọ̀ òkè sọ lọ́nà. Ìránṣẹ́ Ọlọ́run la jẹ́. Wọ́n ìfáìtì yẹn síbi wàlímà kọ́dẹ̀ máa wí katakata. Káwa gbọ́ lẹ́nu odidi àfà, odidi ìmáàmù kó ní alukuriani ò tó yẹn jẹ. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kọ̀díṣírìtà káfírùn tó àbárẹ́ ni sọ fún ọ, ó yẹ kó jí kí wọ́n lọ wù ọ́ sí Islam ni. Ó yẹ kó jẹ́ kí wọ́n lọ wù ẹ́ sí Islam. Àwọn èèyàn tí wọ́n sẹ́ndì láìfù yẹn sí mi, wọ́n pọ̀ débi ọ̀fẹ́ tó 70 èèyàn tó sẹ́ndì ẹ̀ sí mi. Wọ́n ní kó wá jẹ sàárà onílẹ̀ fún. Ẹ̀yin bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ọba ní láyé o. Torí gbogbo ẹ̀ tó bá jí aṣáájú tẹ̀mí ẹ̀ bá ti ga, tí kíburú ẹ̀mí ìgbéraga bá ti ń bẹ lára ẹ̀, Ọlọ́run jí ogun lé ayọ̀ ni. Gbogbo àwọn tó kó lẹ́yìn ọlọ́mọdé ọ̀dà wọn sínú igbó ni. Káàfọ́ ọdẹ bóde kó wá sọ lẹ́nu rẹ pé alukuriani ò tó jẹ, alukurianu gínà láàfà kìrà bá dáwù. Wàkọ́lá Rasulullah sallallahu alaihi wasallam, alukuriani yìí káàfọ́ àkọ́dẹ̀ wí lẹ́nu rẹ̀, ìmọ̀ wo ni máa wèrè gẹ́tẹ̀ ní kéwò ni kéwò lórí burúkú tẹ́ ẹ mọ kéwò tẹ́ ẹ kétẹ́ fi ń dá wàhálà lẹ̀. Alukurianu gínà láàfà kìrà bá dáwù. Káwá pa gbọ́ pé àfa kan ó tún wá jẹ́ màmú odidi ìlú ńlá, ìlú Ọ̀yọ́ ọ̀dẹ̀ kéré, ìlú àlùbáríkà ní ìlú Ọ̀yọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ jàre. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ètí ń ṣẹlẹ̀ lákòókò rẹ̀ yìí, sọ gbọ́ nínú takọ ṣẹlẹ̀ sí màmú kankan rí l'Ògbómọ̀ṣọ́, kó o lè mọ̀ yí pé kéwù tó olóòkè ìmọ̀tọ́ ọlọ́mọ láyé fà kó wúlò. Láyé fà ìmọ̀tọ́ ọmọ wúlò, kéwù tó kí ò wúlò, ọmọ tó ṣẹlẹ̀ lákòókò tiẹ̀ ni. Àkó tiẹ̀ l'Ògbómọ̀ṣọ́ ńlá rí ìmáàmù tí ń yájú sọ́ba, kò ṣẹlẹ̀ rí l'Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ bá mi sí ẹ̀ prógámù yìí, ẹjọ́ dọ̀dọ̀ ìmáàmù onígbéraga yìí, ìgbéraga rẹ ti pọ̀ jù. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì ní ìtìlúbọ̀lì ilm ní máàdì ìlàláàdì. Ó ṣe fìyẹn kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ pé ẹ má dákẹ́ wíwá ìmọ̀ o, ẹ jẹ́ kí ìmọ̀ yín ọmọ pọ̀ sí o, ẹ má káàárẹ̀ o. Kí àfa ọ̀ ìmáàmù kọ́dẹ̀ lanu gbàgà pé Alukurani ò tó jẹ. Kọ́lá Àfọlábí, odidi ìmáàmù ìlú kọ́ wa sọ pé Alukurani ò tó jẹ, ìmọ̀ wo ló tó tó Alukurani gbẹ̀lẹ́ pé yóò ju kurani lọ? Kéwò ló tó Alukurani gbẹ̀lẹ́ pé yóò ju kurani lọ? Kéwò wèrè tẹ́ kẹ́bí náà lẹ́bi ń sọ ọmọ dọ̀tá bàbẹ́ ẹ̀ ń sọ bàbá dọ̀tá ọmọ, ẹ̀ ń sọ kó àtìyàwó dọ̀tá ara wọn. Abomilámù yín rẹ́gùn, ẹni tó pọ́n abẹ kíni kò rí. Gbogbo tí àwèrè tẹ́ ń ké kiri ṣe bẹ́ẹ̀ nìkan lọ́kọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ka tí ò ní tíà tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ sí èrè, ẹni tó kọ́ kíni kó wọ́n yà. Adábòlè mari khairun min sábì. Gbogbo ẹni ọba ní ìmọ̀ tí ò lẹ́kọ̀ọ́ ò ní kankan. Ìmọ̀ wo ni mo lórí burúkú tẹ̀ ń wá kiri? Kó dídí ìmáàmù lọ́dẹ̀ lánàá gbàgà pé alukuriani ò tó jẹ, alukuriani.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ah, ìwọ àmàmù Ògbómọ̀ṣọ́ àṣìyàn ni ọ́, wàláhì àṣìyàn ni ọ́. Àwọn ará Ògbómọ̀ṣọ́ jẹ́ sọ pé àwọn sì nǹkan ṣe wàláhì astaghfirullah, àṣìyàn ni ọ́. Káfá dẹ̀ ní confidence láàrin ayé kó lọ ní gbàgà pé Kùránì kò tó jẹ́ Alukurian. Kí ẹ pé Alukurian kò tó ń téèyàn lè jẹ, kò tó jẹ fún ẹ̀dá. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọ̀tọ̀ ní ká fún yẹn ní ìdánilẹ́kọ̀ọ́ yìí pé ẹ má dákẹ́ wíwá ìmọ̀. Ọ̀tọ̀ ní ká má condemn. Bẹ́ẹ̀ bá fẹ́ condemn gbogbo kéwú, tẹ́ ẹ kò fẹ́ condemn gbogbo fans, ṣé Kùránì Alukurian? Irú mọ́mù wo ni mọ́mù Ògbómọ̀ṣọ́ yìí? Atakaburu, wọ́n ní ìwọ ìgbéraga, wọ́n níbo ló fẹ́ bá olówó rẹ dé? Ìgbéraga ni wọ́n máa bá olówó òun dé nù parun. Ìwọ dídì mọ́mù ìlú tọ́jẹ́ pé àwa ìwà nù ẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ ń jí oyè ọpẹ́ ìmọ̀ọ́mù ọba ìlú ìṣẹ́gbẹ́ kì í ṣẹgbẹ́ àfa. Ṣẹ́fí ń gbà tá a sọ fún ọ ló tó gbà yìí pé ọba ìṣẹ́gbẹ́ àfa. Ṣé wọ́n ló pèrè ẹ ní màmú, ló pèrè ẹ láàfa, ló pò kéwú? Ìwọ tó kéwú, ìwọ tó ké náà kò sẹ́kọ̀ọ́ ń bẹ̀. Alukurani ọ̀rọ̀ Ọlọ́run ní akramakum indallahi atqakum. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run lè yẹn gidi. Kí lè ń bá kiri? Tẹ́ ẹ bá fi yàrá mẹ́wàá, tẹ́ ẹ bá fi tó tíà, kò nítumọ̀. Èèyàn mélòó lẹ jèrè ọkàn rẹ̀? Èèyàn mélòó ló jèrè lára yín? Kí ni ìṣe yín àti ìwà yín nínú ìlú? Adéyẹmí Adéwùmí, àbúrò ní sẹ́yìn, my pastor. Kọ́lá Fàlàbí. Ẹjọ́ torí tọ́lọ́hùn. Ìwà àti ìṣe tá a fi bá yẹn ṣe ó pàtàkì ju kéwù wèrè tẹ́ ń bá kiri lọ. Kéwù tẹ́lẹ̀ ké, ìmọ̀ tẹ́lẹ̀ mọ̀, tẹ́lẹ̀ mọ̀ gbọ́dọ̀ respect òbí ẹ̀ mọ́. Kéwù tẹ́lẹ̀ ké, ìmọ̀ tẹ́lẹ̀ mọ̀, tẹ́lẹ̀ mọ̀ sí ọ̀gbọ́dọ̀ kọ́ ọ̀gá ẹ̀ lé mọ́. Ìmọ̀ la ti rí yẹn. Adábòlè má rí ẹ̀ka ẹ̀rọ mi sábì. Ẹ̀kọ́ ọmọnìyàn ó lóore ju owó ẹ̀ lọ. Ẹni tó bá ní ẹ̀kọ́, bí màá rẹ̀ bá ti wò kéré tó, ìmọ̀ rẹ̀ ó wúlò fún. Sàwọn àlékún ta ni? Ẹ pẹ̀lẹ́ máa ẹjọ́ ta ni o? Mo wà ní live, mo ṣe program lọ́wọ́ ni o. Àyà mi, ẹ fún mi ní ìṣẹ́jú 10, máa pín padà. Yes ma. Kí lẹ̀ ń bá kàkẹ́? Ẹ kàn ní ayé láàmú, ẹ ń da ayé láàmú. Oníkálukú yín wá ń wá followers. Ẹ̀ ń wá kí wọ́n sọ pé lámọ́rin sọ ntẹ́nìkan sọ rí. Gbogbo ẹ̀ bá lóun fẹ́ sọ ntẹ́nìkan sọ rí sọrí, àbùkù tẹ́nìkan ọ̀kàn rí ló máa kàn. Ẹ̀ bá lóun fẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí, ní tójú ẹnìkan ò rí lójú ẹ̀ máa rí. Èmi ò tí ì rí nù ìlú kan rí ká sọ pé odidi màlúù kan yájú sọ́ba, ó ń dẹ́mú bàrí, ó ń rò ipò ńlá ní odidi ọba aládé, ó useless ààrẹ orúkọ useless ọba ọ̀dọ̀ ọwọ́ ìmáàmù yìí náà ni. Adémi kì í ṣe Lizzy o, Lizzy kọ́ ló fún màmá Muyideen ní 250 o. Yàyà Gàmbàrí ti kílí ara rẹ̀, kì í ṣe Lizzy o. Ṣẹ́gbọ́n mà, kì í ṣe Lizzy o. Lizzy Anjorin òun kọ́ ló fún ìyá Muyideen ní 250 o. Ṣẹ́gbọ́n, ọ̀rọ̀ ọba mi dúró tì yín, ọlànàbì. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ ṣe sùúrù.
Mọ́ kàtàbà láwù lákàsáyà àti kàlà dàfíkà. Gbogbo tá a bá kọ́ mọ́yàn tó jórí rẹ̀, á kò lè lọ garagara ò láyé. Látẹ̀míṣẹ́ fìlẹ̀ àdì. Ẹ mọ́ rìnrìn hànà rẹ lórí ilẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, garagara rẹ àti girigiri ìsọkúsọ rẹ tiẹ̀ ti pọ̀ jù. Ẹ̀mí kìlótẹ̀mí ẹ̀ ga. Ṣé wọn làkọ́kọ́ àfa àti ọkọ̀ wù l'Ógbómọ̀ṣọ́ ni? Àwọn wòlíì Ọlọ́run pọ̀ l'Ógbómọ̀ṣọ́, àwọn alágbòye ẹ̀sìn pọ̀ l'Ógbómọ̀ṣọ́, àwọn onímọ̀ pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Má fọlù Ògbómọ̀ṣọ́ ní sùnà àbúrò. Sọyẹ kọ́ jẹ́ káwọn aráàlú Ògbómọ̀ṣọ́ kábàámọ̀ kó àfihàn síwájú. Kó didi àfa, odidi ìmáàmù, odidi ìlú, ìmáàmù ọba, kó ọ̀dẹ̀ bóde kó lanu gbàgà kó ní ìmọ̀ àlùkùránì ò tó jẹ́. Kẹ́nìkan pé àlùkùránì ò tó jẹ́, tí kùránì ọba ti wá tó jẹ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ bóde kó sọ fún àwọn àfa pé ìmọ̀ tuntun tó jẹ́ rèé. Èmi tẹ́mi ń bọ́ sọ̀rọ̀ yìí, mi ní rìsọ́ọ̀tì primary six lọ́wọ́, oríire rẹ̀ ò sì ju tèmi lọ. Ilé pé kò tó tèmi, ó lóríire tó jù mí lọ. Ó ṣẹ̀ṣẹ̀ Sàràfà nínà 2005 mo ti lọ Mẹ́ka. Mi ní rìsọ́ọ̀tì primary six lọ́wọ́. Èmi àtúmọ̀ kọ́ra mi pé ẹ̀yà mi primary five graduate. Ọ̀kàlùkù wa gbàgbé pé àlùbáríkà lójú. Ẹni ó ké ojú nù yín náà ní takò bá bẹ́ẹ̀. Ẹni ó lóun ké ojú nù yín kò respect yẹ mọ́. Ẹni ó ké ojú òní bàbá àwọn wọná. Orí burúkú wo lẹ̀ ń bá kiri? Nígbà tẹ́nìkan bá ka tíà oní tíà tó ní ọ̀sẹ̀ tó mọ kéwú tóun, ẹni ọkọ̀ tíà tó ọkà ńkọ́, kí ni ká pín òun? Ọkà tíà oní tíà oní ọ̀sẹ̀ ni tó mọ kéwú tú ọ. Ẹni ọwọ́ akọ tíà yẹn kí ni ká pè é? Ẹnìkan lọ́kọ̀ alárí, ẹ̀yìn kan lọ́kọ̀ àsìmọ́wé, rìsálẹ̀ ẹnìkan lọ́kọ̀, ìsí ẹnìkan lọ́kọ̀, kọ́dà tafsiri Jalalaini ni àwọn kan ní wọ́n bí ó di ẹ̀ jáde. Tó o bá lọ ọmọ kéwú, àwọn tí wọ́n akọ́ ń tọ́ ọ̀ka tó fi lọ ọmọ kéwú, kí ni ká pè wọ́n? Èwo ló sige, èwo lórí burúkú tẹ̀ ń bá kiri? Èwo ọ̀rá ni èwo wóróworó ojoojúmọ́? Ṣé ọ̀fẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí kò fẹ́ mọ̀ ẹgbẹ́ nu gbogbo ṣé ìmáàmù ti ń bẹ́ẹ̀ lọ Yorùbá, ìwọ nìkan ló useless jù. You are 200 dozen useless man. Ìmáàmù ti ń yájú sọ́ba aládé, ìmáàmù tí ọmọ pàtàkì ọba àlú wọn. Ọbẹ̀ fún ọmọ nídánilẹ́kọ̀ọ́ dẹ̀ nítorí wọn rú. Ọbẹ̀ fún ọmọ nídánilẹ́kọ̀ọ́ dẹ̀ ń wú wórówóró, òun wí kẹ́tàkẹ́tà, òun wúrà dáadáa. Irú ìdánilẹ́kọ̀ọ́ sì wo nìyẹn? Ṣe ìdánilẹ́kọ̀ọ́ nìyẹn ni àbí yẹ̀yẹ́ product? Alukura olúwagẹ́ni wà lámà Ádámù àsìmá àkúlà. Ìmọ̀tọ́ náà wà bá fi mọ yẹn sẹ́nìkan lè fi mọ ni. Gbogbo ọmọ tẹ́ ẹlẹ́mọ̀ náà ìmọ̀ èṣù náà ni ìmọ̀ Ṣètánì ni. Ìmọ̀ Sátánì ó sì tẹ́ ń kó kiri lẹ̀. Gbogbo ẹ̀yin àfa oníkálukú ò béèrè ìdáyà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfa àti ẹbọ ọ̀tá yìí tákàbúrò ọjọ́ pọ̀lọpọ̀ gbádùn. Àfa àdẹ́ni wà ní kíbúrì yá lèrọ́bà náà sì fàtú bíi màsúnsà tún fàtàjà nàbà ní àwàtẹ́kì. Gbogbo ẹ̀dá tí bá ti ń ríra rẹ̀ bí ìgbà pẹ́ nìkan ò tóun, ẹ sọ fún pé òun gan ló lójú. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ dẹ́ẹ̀dẹ́ mẹ́ra wo ìsọkúsọ rẹ̀ ti pọ̀ jù. Ẹ jẹ́ kó ọmọ ka yunifásitì, alukurani ò tó jẹ́, sànàwí ò tó jẹ́, ìdàdí ò tó jẹ́, ọgbàgbé àlùbáríkà ni. Sọ ọgbàgbé àlùbáríkà, àìmọye ọ̀pọ̀lọpọ̀ nù yín tọ́lọ Saudi, tọ́lọ Egypt, ẹlòmíì lógún ọdún, ẹlòmíì lọ́dún 15, oko ní tó ń dà, ó rìn kiri bí ìgbóná ni, ó rìn kiri bí ìgbóná ni.
Ṣé wọn yẹn lọ́wọ́ àríra rẹ bí pàtàkì? Pátákó ni ó kì í ṣe pàtàkì. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ rẹ ti pọ̀ jù. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, gẹ̀rẹ́gẹ̀rẹ́ ti pọ̀ jù. Torí náà ẹ sọ fún Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kó lọ take time. Ìsọkúsọ ọ̀rọ̀ social media ti pọ̀ jù, ẹ̀mí ẹ̀ ga. Ntọ́ tiẹ̀ mú ọtọ́ ń yájú sódìdí ọba aládé, odidi sọ̀hún tó Ògbómọ̀ṣọ́ nẹ́ẹ̀bá wà gbogbo Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ rí ọ̀gbọ́dọ̀ jẹyàn lójúmọ́. Àmọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ lọ rántí o, àdìsí ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì ní ma rọ̀fà ànáfùsà wàdà ọ̀làwù wọ́n ma wàdà ànáfùsà rọ̀fà ọ̀làwù. Ọ̀rọ̀ rí ojú bá ń lọ.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.